Òní ni wọ́n kọrin orò méje. Bọ́bá jayọ̀ gbàpá ajá.
Káàbọ̀.
Bí ó sì já àmọ́ gbàdá ọ̀rọ̀ gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀.
Mo fara mọ́.
Adíá fún lẹ́wọ̀n gbàjá gbogbo wọn àfọ̀pẹ́ sóde.
Káàbọ̀.
Ará àgbàjá gbogbo wọn sògúnnù. Wọ́n sògúnnù tán. Wọ́n tògún tí bàbá wọn jẹun. Eńkálùkù ní sògún tí bàbá ẹ̀. Àgùnbẹ́ ń sògún bàbá ẹ̀ nù. Njọ́ àbápolúkú mo gbé wọn ìbọ̀ rẹ̀ lẹ̀. Òjò àbábọ̀ rẹ̀ lẹ̀ wọn ò gbọ́dọ̀ bolúkú mo gbé. Ilé olúkú mo gbé lọ́wọ́ ọ̀tún, ìrẹ̀lẹ̀ lọ́wọ́ òsì. Ọ̀kánkán lè wà làgbé bọ̀sùn.
Káàbọ̀.
Ọ̀ṣun lọ́kọ̀yìn sí mi bí ìlòlòdì ládéjọ bí màmá mi ọ̀kọ̀jú sí mi bí afárá oyin.
Káàbọ̀.
Dákun má kẹ̀yìn sí mi wọ̀n jẹ́ lẹ́ni ọ̀bàrà mọ̀tè nígbó olóró. Èmi rèé, mo jèwó sanra, mo jàkà mẹ́yọkùn lókìtì ẹ̀fọ̀n.
Àkà nìkan àbọ̀fẹ́ kọ́ sí.
Bí wọ́n bá ń pọ́ dẹ́dà.
Ọdẹ rèé.
Ọ ọ ọ ọ ọdẹ rèé o.
Ọdẹ làgùnbẹ́ nílẹ̀ Ìbàdàn.
Ọdẹ ń bẹ nígboro ìlú Ìbàdàn.
Wàláì tàláì súnmọ́ bí làálàá sí ilé àwà.
Ọdẹ tí ń pẹ̀ràn lèmi ń wí. N ò pé tí forí sọlẹ̀ lẹ́yìn ẹran kó tó lẹ́ran lọ.
Láìsí dírẹ̀ mi ògùn táyọ̀.
Adájípò gbó ọmọ àkùmọ́rọ̀.
Káàbọ̀ àgùnbẹ́.
Ó kú òkú. Ẹ ẹ ẹ ẹ wá yìn mí sí i. Òkú kùnkú ọdẹ tí ń bẹ lẹ́sẹ̀ ẹran tí ń bẹ lẹ́sẹ̀ odò Ògùn. Ẹ̀yin lẹ́ran tẹ́pọ̀dé ìlú Ìbàdàn.
Ó sì ti dé báyìí.
N ò pé n ó wí nǹkan kan.
Àbí?
Mo dé tí yẹn lọ́rùn náà nù.
Àbí? Àlejò tẹ́ ránṣẹ́ pé ti dé o, ẹ̀yà agóyánlẹ̀ kẹ́ ẹ wá nǹkan sí i.
Èmi àgùnbẹ́ abẹ́lẹ́tù fẹ́ dànù.
Abẹ́lẹ́tù jo dàáná.
Àná ò sí mọ́. Ẹnu kíkàlùkù ọ̀fọ̀ ọmúlé bàbá rẹ ni.
Kò bá jù bẹ́ẹ̀ lọ.
Gẹ̀gẹ̀ sí ẹnìjẹ́ lọ́rán. Gẹ̀gẹ̀ wà ládì mọ́nìmọ́nì. Òrùlàgbàlagbà súnmí ìwọ̀sí. Bílẹ̀ bá mọ́ ní di pé imí àwọn èwe ni.
Yóò di Bẹ́ẹ̀ ni.
Igbó lègùn òmègùn. Tọ́gà ọ̀mọ̀gá. Tẹ́gùn onígàwọ́ ọ̀mọ́ra wọn. Wọ́n kàn ń fẹ́ mi níràn ní Ṣàngó lónìí sẹ́rẹ́. Tàlẹ́ agbárí bàbá bàbá tó bí bàbá wọ́n ń fojú di.
Kò yá o.
Etí mo rí rèé.
Jámọ̀.
Tí mi pé mo fẹ́ kọ iṣẹ́ ọdẹ ọ̀hún lẹ̀.
Ní aago mélòó?
Àgùnbẹ́ eléré ìjálá. Etí mo rí rèé. Tí mi pé mo fẹ́ kọ iṣẹ́ ọdẹ ọ̀hún lẹ̀.
Má dẹ́rù bà wá mọ́ àgùnbẹ́ ọdẹ ìlú Ìbàdàn. Ọ̀pọ̀ fẹ́ kọsẹ́ ọdẹ lẹ̀ láti bí ìdúnta, láti bí ọdún 5, láti bí 20 ọdún òsì kan iṣẹ́ ọdẹ ọ̀hún lẹ̀.
Lẹ́nu ẹ̀ sọ̀hún ẹnu rẹ̀ rùn.
Má wí bá mọ́ o, eré òfin ràn ni.
Mi ò fẹ́ fi òré ń betí ẹ̀bìtì lé ọmọ kéékèèké ọdẹ lọ́wọ́ mọ́. Eléwèrè wọn kúkú ń pẹran, wọn ò júbà wa. Wọn ò pé wọn ò júbà dọdẹ. Wọn ò sì júbà dọdẹ. Wọn ò júbà àwọn àgbà ṣàǹkó ṣàǹkó. Tọ́dádé tọ́dáṣẹ́ ọ̀dẹ lẹ̀ tí ó parun. Bọ́mọ èké ọ̀bá ti rí bàbá rẹ̀.
Ọmọ fẹ́ parun ni.
Ibi mo ti Mo ti rí bàrẹ lẹ́ẹ̀kan, Àgùnbẹ́ ọdẹ ìlú Ìbàdàn.
Èmi pé. Má gbọ́, bọ́ bá fẹ́, bá a bá fẹ́ kọrin, àríbà ẹni tó lórin ni. Òpó orí bá dá báyìí, òpó orí bá tẹ̀ báyìí, ìbá kíndìnrín àwo òdọ̀ha, jẹ̀dímọ́lẹ̀ àwo làrẹ̀, ẹyẹ jí ẹyẹ jẹ, ẹyẹ tí òwò àròyé là, àròyé ni tí ọdẹ ìlú Ìbàdàn. Èmi náà fẹ́ ṣeré ọ̀hún là ní lọ́jẹ́ máa dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn. Torí nǹkan míì kọ́ kí n lè wí pé ní yọ́ọ̀dà ni, torí kankan ń bẹ lẹ́nu mọ́mọ́ kọ́sẹ̀kọ́sẹ̀ ní tìlákọ̀sẹ̀. Àgùnbẹ́ ọdẹ ìlú Ìbàdàn.